Aláròye máa wí o.
Èdìrẹ́ o, fìjìláńtẹ́ lu akẹ́kọ̀ọ́ jáde fásitì pa ńìlọrin. Akọ́lọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara làwọn afurasí márùn-ún kan, fìjìláńtẹ́ méjì àti èèyàn mẹ́ta míín wà báyìí o. Géńdé ọkùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní fásitì Ìlọrin, Adébáyọ̀ Ọlánrewájú Matthew, ni wọ́n lù pa lágbègbè Ìta Ẹlẹ́pà nílùú Ìlọrin. Aláròye gbọ́ pé lálẹ́ ọjọ́ Ajé Monde, 20 oṣù kẹwàá ọdún 2024 yìí níṣẹ̀lẹ̀ náà wáyé látàrí èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin wọn. Lára àwọn olùgbé agbègbè náà tó bá akọ̀ròyìn Aláròye sọ̀rọ̀, ṣùgbọ́n tó ní ká fi orúkọ bo òun láṣìírí, sọ pé olóògbé yìí làwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ láǹkan mọ́ lórí lásìkò tó ń padà sílé rẹ̀ láti òde tó lọ látàrí àìgbọ́ ara ẹni yé tó wáyé láàrin wọn. Wọ́n ní ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ náà làwọn fìjìláńtì ọ̀hún dá a dúró, wọ́n sì fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ibi tó ti ń bọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ náà padà di wàhálà tó sì já sí ikú fún ọmọkùnrin náà látàrí pé èsì tó ń fún àwọn fìjìláńtẹ́ kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní Adébáyọ̀ ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ gboyè lẹ́ka ìmọ̀ òṣèlú ní fásitì Ìlọrin ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, DSP Èjìrẹ́ Adéyẹmí Adétóun, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 26 oṣù kẹwàá ọdún yìí fún akọ̀ròyìn wa. Ó ní lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé, ọwọ́ sì ti tẹ afurasí márùn-ún tó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpani ọ̀hún, tí ìwádìí sì ti ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.